Aláròye máa wí o.
Kóòtù ti gba 700, 753 àwọn ilé olówó ńlá tí Emefiele nìkan kọ́ sí ìlú Àbújá. Ní báyìí, onídàájọ́ Marian Aneni tilé-ẹjọ́ gíga kan tó wà lágbègbè Maitama làbújá ti pàṣẹ pé kíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé àwọn oríṣiríṣiì ilé olówó ńlá 753, 753 tó wà nílùú Àbújá lọ́wọ́ ọ̀gá àgbà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Godwin Emefiele. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kejìlá ọdún yìí ní ìgbẹ́jọ́ tún wáyé lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Àbújá, tí adájọ́ náà sì pàṣẹ pé kíjọba gba gbogbo ilé olówó ńlá tí Emefiele fọ̀nà èrú kó jọ lásìkò tó wà nípò àṣẹ. Bákan náà ló tún sún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn míì tí wọ́n fi kàn án sí ọjọ́ 4 àti ọjọ́ 21 oṣù kejìlá ọdún yìí. Òǹdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún tó kọjá lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore ló kọ́kọ́ bẹnu àtẹ́lu àjọ EFCC pé kì í ṣe àwọn ọmọ tó ń ṣe yahoo yahoo nìkan ló yẹ kí wọ́n máa fọwọ́ líle mú. Ó ní ó yẹ kí wọ́n ti dárúkọ Emefiele tí ilé-ẹjọ́ gba àwọn ilé olówó ńlá àìmọye lọ́wọ́ ẹ̀ síta. Ó ní ó jọ pé ẹ̀rù ń ba àjọ EFCC ni wọn kò ṣe fẹ́ dárúkọ afurasí ọ̀daràn tí wọ́n ló ní àwọn ilé olówó ńláńlá gbogbo tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Kẹ̀sì máa wò ó, bó bá jẹ́ àwọn ọmọ yahoo tí wọn kò lẹ́nìkan ni, wọ́n á ti máa gbé fọ́tò wọn síta, wọ́n á kó àwọn ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétan àti fóònù ìgbàlódé gbogbo tí wọ́n bá gbà lọ́wọ́ wọn síwájú wọn. Wọ́n á máa sọ pé àwọn ń ṣiṣẹ́ takuntakun láti fọ ìlú mọ́. Ó ṣe wá jẹ́ pé wọn kò lè dárúkọ ẹni tó nílé olówó ńlá tó pọ̀ bíi rẹ́rẹ́ tí wọ́n gbà lọ́wọ́ afurasí ọ̀daràn náà síta báyìí? Ìyẹn nígbà tí àwọn EFCC kọ́kọ́ gbé ìròyìn náà jáde, ṣùgbọ́n tí wọn kò dárúkọ Emefiele. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, EFCC ló ń bá Emefiele ṣẹjọ́ lórí àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Wọ́n ní lásìkò tó fi wà nípò àṣẹ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ní báńkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, ó ṣi ipò náà lò, pàápàá jùlọ lásìkò tó fẹ́ pààrọ̀ owó náírà ilé wa sí tuntun. Látìgbà tí wọ́n sì ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà báǹkì yìí ni wọ́n ti ń fìgbà gbogbo wọ́ ọ lọ sílé ẹjọ́ láti jẹ́jọ́ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lórí ìdájọ́ náà, EFCC fúnra wọn ti sọ pé àádúrú ilé olówó ńlá táwọn rí gbà lọ́wọ́ Emefiele yìí ló máa jẹ́ dúkìá tó pọ̀ jùlọ tí àjọ náà máa rí gbà lọ́wọ́ ẹnìkan ṣoṣo látìgbà tí wọ́n ti dá EFCC yìí sílẹ̀ lọ́dún 2003. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.